Náà ni ó ti mọ́ wa lónìí. Ẹ kú ìkàlẹ̀ nílé lóko lájò àti níbi tí ẹ ti ń wo ètò yìí ní àárọ̀ tòní. A kú àjọ̀dún òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà, 64 irú rẹ̀. A kú ìsinmi lẹ́nu iṣẹ́ ìtọ́jú tòní, ẹ sì tún kú àmójúbà wa lórí ètò yín, ètò wa, Ìjẹ́ Ti Gbọ́. Orúkọ tèmi ò yípadà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni mò ń kí ń káàbọ̀ sórí àkọ́tún ètò ní òní. Ẹ lórí ètò yìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa ń ka àwọn ìròyìn gẹ́gẹ́ bó ṣe jáde láwọn ojú ìwé ìròyìn lórílẹ̀‐èdè yìí náà ni a máa mú wá sí etí ìgbọ̀nyín kẹ́ lè bá mọ bó ṣe ń lọ láwùjọ tí a wà yìí. Ẹ lónìí, àlejò mi tí a ó jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí bí nǹkan ṣe ń lọ lásìkò yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti wà níkàlẹ̀. Ẹ sì má gbàgbé pé ẹ̀yin aráalé, ẹ ó láǹfààní láti darapọ̀ mọ́ ètò, ẹ ó láǹfààní láti pè wọlé ìyẹn nígbà tí àsìkò bá tó. Nítorí náà, ẹ jẹ́ kí n gba ìwé ìròyìn Politics Nigeria ètò jáde ní àárọ̀ tòní lọ. Ìròyìn náà ni ó wí pé ẹ ní sùúrù fún mi o, ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ Bọ́lá Tinubu náà ni ó rawọ́ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ o sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard, àwọn kókó 10 nínú ọ̀rọ̀ tí ààrẹ Tinubu bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní àárọ̀ tòní náà rèé. Ní àkọ́kọ́ náà, ààrẹ Tinubu mẹ́nuba àtúnṣe lẹ́ka ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, ààrẹ Tinubu náà ni ó sọ àwọn ìṣòro lẹ́ka ọrọ̀ ajé nínú èyí tí àti rí àgbéga tí ó dé bá iye tó ń náni láti gbé ilé ayé àti ìṣòro àìríṣẹ́ṣe. Bákan náà ni ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní sùúrù nítorí pé àwọn ìlànà àtúnṣe náà ti bẹ̀rẹ̀ sí ní so èso rere. Yàtọ̀ sí àtúnṣe lẹ́ka ọrọ̀ ajé tí ààrẹ mẹ́nubà, ààrẹ tún mẹ́nubà àṣeyọrí lẹ́ka ètò ààbò. Gẹ́gẹ́ bí ààrẹ ti sọ, ikọ̀ aláàbò torílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ń ṣiṣẹ́ takuntakun láti gbógun ti ètò ààbò tó mẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ti sọ, wọ́n sọ wípé àwọn ọ̀gágun ikọ̀ Boko Haram àti àwọn báńdíìtì èyí tí ó lé ní 300 níye ní àwọn ikọ̀ ológun ti ṣekú pa. Bákan náà ni ààrẹ tún mẹ́nu bà ìpadàbọ̀sípò àwọn tó pàdánù ibùgbé wọn látàrí ogun kan tàbí òmíràn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn náà tí wọ́n pàdánù ibùgbé wọn ọ̀hún ní ìjọba Nàìjíríà ti ṣe ìrànlọ́wọ́ fún, tó sì ti ń padà lọ sí àwọn ibùgbé wọn báyìí. Ààrẹ tún mẹ́nu bà ìdáhùn sí àwọn àjálù tó wáyé, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ omíyalé léyìí tí ó wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní àìpẹ́ yìí. Níbẹ̀ náà ni ààrẹ ti kéde àwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan ètí ìṣàkóso yìí tó gbé kalẹ̀ fún àwọn ènìyàn náà tó faragbá nínú ìṣẹ̀lẹ̀ yìí. Nínú ìròyìn náà ni ó tún gbé jáde wípé ààrẹ tún mẹ́nu bà ìdókòwò láti ilẹ̀ òkèèrè. Nínú ọ̀rọ̀ náà tí ààrẹ sọ ní òwúrọ̀ òní náà ni ó tún wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó fa àwọn ìdókòwò tí ó lé ní bílíọ̀nù lọ́nà 30 dọ́là, ìyẹn $30 billion, wọlé láti ilẹ̀ òkèèrè láàrin ọdún kan tí ó kọjá yìí. Ààrẹ tún mẹ́nuba àgbéga nínú iṣẹ́ ọ̀gbìn àti ìpèsè oúnjẹ. Gẹ́gẹ́ bí ààrẹ bí ó tún ṣe sọ nínú ọ̀rọ̀ náà, ó mẹ́nuba ìmúgbòòrò lẹ́ka ohun àmúṣagbára. Ààrẹ tún mẹ́nuba ìrónilágbára àwọn ọ̀dọ́. Àwọn kókó náà rèé tí ààrẹ mẹ́nuba nínú ọ̀rọ̀ léyìí tí ó sọ ní àárọ̀ tòní. Àwọn ìròyìn, àwọn kókó yìí wọ́n jù báyìí lọ. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lójú ìwé ìròyìn Vanguard tó jáde ní òwúrọ̀ tòní. Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí ọ̀rọ̀ àjọ̀dún òmìnira 64 torílẹ̀-èdè wa Nàìjíríà, Jonathan, Àtíkù, àwọn gómìnà, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti àwọn mìíràn pè fún ìṣọ̀kan láti kojú àwọn ìpèníjà ètò dojúkọ orílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Punch ni ìròyìn eléyìí wà.
Lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ, ìjọba àpapọ̀ fi 32,000 náírà kún owó ìfẹ̀yìntì. Nínú ìwé ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ àjọ̀dún òmìnira 64 torílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ ní sùúrù àti ìrètí, ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tí í ṣe ààrẹ Ilé Aṣòfin Àgbà yẹn, Godswill Akpabio, ní ó ké pe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch, a kò ní fààyè gba ṣíṣe àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́, onídàájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà Kudirat Kékeré-Ẹkùn ni ó sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ Bobrisky, ìyẹn gbajúgbajà ọkùnrin tó múra bíi obìnrin, wọ́n ní ilé aṣojú-ṣòfin fọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ àjọ EFCC àti àjọ èyí tó ń bójútó àwọn ọgbà ẹ̀wọ̀n káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé aṣojú-ṣòfin ni ó fọ̀rọ̀ wá àwọn àjọ wọ̀nyí lẹ́nu wò àti àwọn ènìyàn mìíràn tí ọ̀rọ̀ ń kàn ní àná òde yìí níbi ìjíròrò alágbára náà tó wáyé ní gbọ̀ngàn Ilé Aṣòfin nílùú Àbújá. Lójú ìwé ìròyìn Punch náà ni ó ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí kà. Lójú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà lórí ọ̀rọ̀ ìwọ́de tòní. Olú iléeṣẹ́ aláàbò pè fún àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá láti kojú àwọn tí ó lè fẹ́ da àwọn ìwọ́de tí ó wáyé lọ́wọ́ lónìí rú. Nínú ìwé ìròyìn Punch, ìwọ́de bẹ́ sílẹ̀ nílùú Àbújá àti ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí ó ṣe fìdí ẹ̀ múlẹ̀, ní òní náà ni àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n ti péjọ tí wọ́n sì tún jáde láti fi ẹ̀hónú hàn tako àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan látọwọ́ ìṣàkóso tó ń bẹ lóde báyìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn ènìyàn ti tún jáde láti fẹ̀hónú hàn ní olú ilẹ̀ wa ìyẹn Àbújá àti ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ, wámúwámú náà ni àwọn ikọ̀ elétò ààbò ni wọ́n dúró. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ, láti ìdájí òní, ìyẹn bíi aago 7 ní àárọ̀ tòní, ní àwọn olùfẹ̀hónúhàn ti péjọ nílùú Àbújá. Wọ́n péjọ ní agbègbè ọjà Utako nílùú Àbújá. Bákan náà ni wọ́n péjọ ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìkẹjà Under Bridge. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí lójú ìwé ìròyìn Punch. Nínú ìwé ìròyìn Daily Post, àwọn olùṣètò ìwọ́de láti apá àríwá Nàìjíríà náà ni wọ́n ti yọwọ́ nínú ìwọ́de tòní. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ẹ ó ti rí kà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bí ó ti sọ, àwọn tí ó ń ṣe ètò ìwọ́de láti apá àríwá orílẹ̀-èdè yìí, ìyẹn ìwọ́de tí ó ń lọ lọ́wọ́ báyìí káàkiri ilẹ̀ yìí, káàkiri àwọn ìpínlẹ̀ tó ń tó 21 níye lápá àríwá Nàìjíríà, ni wọ́n ti kéde pé àwọn ti jáwọ́ nínú ìwọ́de náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, wọ́n ní nítorí pé àwọn tí ó ṣe onígbọ̀wọ́ ìwọ́de ọ̀hún wọn kò pèsè ààbò tó péye tó fáwọn olùfẹ̀hónú ọ̀hún. Nínú ìwé ìròyìn Daily Post ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí wà. Lójú ìwé ìròyìn Daily Post náà ni mo ṣe wà lórí àfikún owó epo bẹtiró. Àwọn òbí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ sókè o lórí ìnira èyí tí ó pọ̀ sí i pẹ̀lú bí àwọn ilé ẹ̀kọ́ ṣe wọlé padà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ti sọ, àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti wọlé padà báyìí fún sáà ètò ẹ̀kọ́ 2024/2025 lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ gbọọrọ léyìí tí ó lọ. Ọ̀pọ̀ àwọn òbí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ̀rọ̀ sókè tó sì sọ̀rọ̀ tako àgbéga tó dé bá ìnira látàrí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé ní orílẹ̀‐èdè yìí. Bákan náà ni wọ́n mẹ́nuba àgbéga tó dé bá iye owó iléèwé, owó ọkọ̀, Oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lójú ìwé ìròyìn Daily Post ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà. Nínú ìwé ìròyìn Punch, ikọ̀ IPOB fòfin de àjọyọ̀ òmìnira ní ẹkùn gúúsù ìlà oòrùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ, ikọ̀ tó ń pè fún òmìnira ilẹ̀ Biafra, ìyẹn IPOB, ni ó ti fòfin de àjọ̀dún òmìnira 64 torílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti sọ, ikọ̀ ọ̀hún náà ni ó fòfin de ṣíṣe àjọyọ̀ òmìnira kankan ní ẹkùn gúúsù ìlà oòrùn. Lójú ìwé ìròyìn Punch ní LTV ìròyìn eléyìí. Nínú ìwé ìròyìn Daily Post, afárá Kebbi léyìí tí ó ń so ẹkùn àríwá ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù Nàìjíríà pọ̀ ni ó ti já báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti sọ, wọ́n ní afárá ọ̀hún ni ó ń so àwọn ìpínlẹ̀ bíi Kebbi, Sokoto àti Zamfara pọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ tó wà ní ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ àjọ̀dún òmìnira, ó ṣeé ṣe kó má ní ìlọsíwájú bí o bá kórìíra Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Joe Igbokwe, ni ó kéde bẹ́ẹ̀ pé gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó bá kórìíra orílẹ̀-èdè yìí náà ni ó lè nira fún wọn láti ní ìlọsíwájú. Nínú ìwé ìròyìn Punch, gómìnà ìpínlẹ̀ Gombe Muhammadu Yahaya ti buwọ́lu ìtúsílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n 23. Àwọn ìròyìn àti àwọn ọ̀rọ̀ mìíràn tí ó jáde lónìí ni a ó máa jíròrò lé lórí pẹ̀lú àlejò wa nígbà tí a bá padà dé láti òkè lọ́hùn-ún. Ẹ má yí kúrò níbẹ̀, ètò yín, ètò wa, Ǹjẹ́ tí ló ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètò yín, ètò wa, Ǹjẹ́ tí ló ń tẹ̀síwájú. Àkànṣe ètò náà ní tòní fún ti àyájọ́ òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà, 64 irú rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, àlejò wa ti wà níkàlẹ̀ tí a ó jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àlejò wa jẹ́ amòfin, wọ́n tún jẹ́ ọ̀kan lára àwọn olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò sípò ààrẹ, ìdìbò àpapọ̀ léyìí tó wáyé lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀. Àwọn náà ni wọ́n máa darapọ̀ mọ́ wa ní àárọ̀ tòní. Ẹ káàárọ̀, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ káàárọ̀ o, ẹ kú òmìnira o. Ọlọ́run á jẹ́ kí àǹfààní òmìnira náà kó bá gbogbo wa nílé lóko.
Ẹ ṣé àdúpẹ́, a kú àjọ̀dún òmìnira tòní.
Mo kí yín náà, atọ́kùn, ẹ kú ètò.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ lórí àwọn ìròyìn tó jáde ní àárọ̀ tòní, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òní náà ni àjọ̀dún òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà, ojú wo ni ẹ lè fi wo ìdàgbàsókè orílẹ̀-èdè yìí láti ọdún tá a ti gbòmìnira, ìyẹn 1960, títí di àsìkò tá a wà yìí?
A gbọ́dọ̀ dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fún wa ká gba òmìnira ní àsìkò tá a gbà á ní ọdún 1960. Torí tá a bá àwọn akíkan gba òmìnira fún wa, àwọn bíi Azikiwe, Tafawa Balewa, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ahmadu Bello, Mike Okpara, Ọ̀sàdébé àti oríṣiríṣi àwọn alàgbà lọ́kùnrin lóbìnrin tán jà ìjà òmìnira yẹn náà bá ṣe, mi ò rò pé àwọn adarí wa ọjọ́ ìní pé wọ́n lè ṣe ní tó tóbi tó yẹn. Torí nígbà yẹn, kí wọ́n tó gba òmìnira lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì, ó gba ọgbọ́n, ó gba ọpọlọ, ó gba kán kó gbogbo àwọn èèyàn kí àkàn jẹ́ pé ọ̀rọ̀ ìlú nìkan ló wà lọ́kàn wọn. Àti a dúpẹ́ pé Ọlọ́run fún wa ní àǹfààní láti máa jẹ èrè iṣẹ́ tán ti ṣe sílẹ̀. Ó wá jẹ́ ká máa ronú ọ̀rọ̀ pé àwa náà ó yẹ kí a lè fi àwọn kan náà tó dáa tó máa pẹ́ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa kán lè jogún ẹ̀ báwa ṣe jogún òmìnira lọ́wọ́ àwọn tó kọjá wa.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ nínú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní àárọ̀ tòní, ààrẹ mẹ́nuba àṣeyọrí lẹ́ka ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Níwòye tiyín, ǹjẹ́ ẹ lè sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àṣeyọrí bó ti tọ́ àti bó ti yẹ lẹ́ka ètò ààbò, pàápàá jùlọ láàrin ọdún kan tó kọjá yìí?
Ẹ ṣé mọ̀ pé èní jẹ́ ọjọ́ òmìnira, ọjọ́ àjọ̀dún rẹ̀ ni tó yẹ ká máa bára wa jó, ká máa bára yọ̀. Kì í ṣe ọjọ́ tí ó yẹ ká máa ṣe òṣèlú àbí ìtakora wa. Ṣùgbọ́n tá a bá máa sọ òótọ́, àwáwí gbáà ni bí Ààrẹ Bọ́lá Tinubu sọ kí àwọn aráàlú wọ́n mọ̀ pé kò rọgbọ. Àwọn sùmọ̀mí, àwọn gbọ́mọgbọ́mọ, àwọn tó máa ń gbéyàn gbàgbówó, gbogbo wọn sì wà nígboro. Tó àwọn jàǹdùkú, gbogbo oríṣiríṣi jàǹbá nílé lóko. Tẹ́ bá lọ sí Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ bá rí ìyà tó ń jẹ àwọn èèyàn wa lórí àwọn darandaran tá máa ń ṣẹ́ wọn ládàá ńbẹ̀. Tẹ́ bá wá sí ìpínlẹ̀ Oǹdó ní apá òkè, ẹ rí i pé ó ń lọ bẹ́ẹ̀ ńbẹ̀. Tẹ́ bá lọ sí agbègbè àwọn Ọ̀ṣun, ẹ máa rí bẹ́ẹ̀. Even láàárín Èkó, káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, ká tún sọ ti òkè Ọya, àwọn èèyàn wa táwọn wà lókè Ọya, wọ́n mọ̀ pé nǹkan ò rọgbọ. Èso àròyé tí àti àlàyé tí ọ̀gá wa, ààrẹ wa ń sọ yẹn, ó dàbí pé wọn àmọ́ tí ń lọ ń gbòòrò ni. Ṣé mọ̀ pé tí wọ́n bá ti wà nínú ààfin tá ń ṣe kábíyèsí fún wọn, á sọ fún pé gbogbo ìlú ló ń gbádùn, gbogbo agbègbè ló yẹ ló ní àǹfààní. Ṣùgbọ́n tán bá rìn káàkiri, tán bá lọ káàkiri, wọ́n á rí i pé kò rí bẹ́ẹ̀. Ó yẹ kí àwa náà sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ o. Tán bá ronú pé ìlú ti rọgbọ, ayé ti ń da díẹ̀díẹ̀, pé kan ti da ju tẹ́lẹ̀ lọ, wọn à ní ṣe dáadáa. Tí wọ́n bá dẹ̀ ṣe dáadáa, ìlú ò ní ṣe dáadáa. Wọn à gbọ́ ohun tó lọ ń gbòòrò tí mo lè rí sọ ńbẹ̀ náà nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ nípa sísọ ọ̀rọ̀ jáde fún ìjọba káwọn aráàlú, kí ìjọba bá lè mọ ohun tó ń lọ pẹ̀lú àwọn aráàlú lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí, bí náà mọ bí nǹkan ṣe rí lẹ́ka ètò ọrọ̀ ajé báyìí, èyí náà ni ó mú kí ọ̀pọ̀ aráàlú kí wọ́n pinnu pé àwọn á ṣe ìwọ́de, àwọn á sì fi ẹ̀hónú hàn fún ìjọba ní irú òní tó jẹ́ ọjọ́ òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ni èrò yín nípa ìwọ́de tó ń wáyé lọ́wọ́ káàkiri ilẹ̀ yìí lásìkò yìí?
Àwọn tó ń ṣe ìwọ́de, wọ́n fi ìhónú hàn náà ni. Ṣùgbọ́n èmi ti máa ń sọ fún àwọn èèyàn láti ìgbà tó ti pẹ́, mo dẹ̀ tún sọ nísìnyí pé ní àsìkò ológun, ìwọ́de nìkan ni àwọn aráàlú ní láti fi ìhónú hàn. Ṣùgbọ́n ní ayé alágbádá, ìbò la fi ń ṣe. Tó bá di ọjọ́ ìbò, gbogbo èèyàn á jáde, wọ́n á dá sẹ̀ríà fún ìjọba tí ò bá ṣe dáadáa. Ṣùgbọ́n kẹ́ máa ṣe ìhónú láti máa ṣe ìwọ́de, tó bá dọjọ́ ìbò tí ẹ jáde, ìjọba náà sì máa padà. Má ṣe ṣe ní ìbò tán dì lọ́sẹ̀ tó kọjá ní ìpínlẹ̀ Ẹdó, ẹ rí i pé àwọn aráàlú ò jáde. Nígbà táwọn aráàlú ò bá jáde, ìjọba náà ò lè yí padà. Tẹ̀fẹ́ máa ṣe ìhónú, kẹ́ máa ṣe ìwọ́de, kò sí ìwọ́de tẹ́ lè ṣe lábẹ́ òfin tó máa lé ẹni tá ti dìbò fún wọlé kúrò lórí àlééfà.
Ní tẹ́ lè ṣe ni pé tí ẹni tẹ́ gbéṣẹ́ fún ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ gbaṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ pẹ̀lú sùúrù, ẹ gbé fẹ́lòmíì. Ní tó lè yí ìwà wọn padà nìyẹn, torí pé ìjọba máa ń ronú pé, pàtàkì ìjọba àwọn olóṣèlú, wọ́n máa ń ronú pé àwọn tó nífẹ̀ẹ́ wọn ó pọ̀ ju àwọn tó ń ṣe ìwọ́de yẹn lọ. Wọ́n máa ń kà ń gbà míì pé àwọn tó ṣe ìwọ́de yẹn, bóyá wọ́n rán wọn sí wọn ni, pé kì í ṣe tí àwọn aráàlú fẹ́ ṣe nìyẹn. Wọ́n rí pé bẹ́ẹ̀ àwọn yẹn kàn ń ṣe òṣèlú, bẹ́ẹ̀ wọ́n ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun fáwọn ni. Ṣùgbọ́n tó bá dọjọ́ ìbò, kò sẹ́ni tó máa ṣe ìwàásù fún ìjọba yẹn pé àwọn aráàlú wọ́n ti kẹ̀yìn sí yín o.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tí a ṣì ń mẹ́nu bà yìí, ǹjẹ́ ẹ ní àwọn ọ̀nà àbáyọ, ẹ lè sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà àbáyọ tí ẹ rò pé ìṣàkóso tó ń bẹ lóde báyìí wọ́n lè ṣe àmúlò láti mú kí àgbéga kó dé bá ìgbáyégbádùn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ọrọ̀ ajé wa kì í ṣe pé kò sí, kì í ṣe pé kò sówó, kì í ṣe pé kò sí ọrọ̀ ajé, kì í ṣe pé kò sí ìmọ̀, òye àti ọgbọ́n láti ṣe ètò ọrọ̀ ajé kó tu àwọn aráàlú lọ́rùn. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn tó wà ní ìjọba, àgàgà àwọn ìjọba ààrẹ Bọ́lá Tinubu àti àwọn ẹgbẹ́ onígbàálẹ̀, wọn ò kara wọn sí òṣìṣẹ́ ìlú, wọ́n kara wọn sí ẹni tó wá rajà, tó wá tajà. Ní tí wọ́n fẹ́ ni pé kí aráàlú kán kówó tó wà lápò wọn, kán ra epo rọ̀bì ní iye tó tóbi, kán sanwó owó fúnjọba, kán ṣe gbogbo ohun tí àwọn ará olóṣèlú wọ́n á ráyè kówó jọ láti wá ṣe ìṣèlú ọjọ́ míì. Àǹfààní aráàlú, bí aráàlú ṣe máa jẹun, àánú aráàlú kò tíì sí lọ́kàn wọn. Ìwàásù tèmi ni pé kí àwọn tó wà níjọba kán mọ̀ pé àǹfààní aráàlú òun gan ni ọrọ̀ ajé. Ọrọ̀ ajé kì í ṣe kẹ́ máa kówó lọ sọ́tùn sósì, sílé, sókè òkun, kẹ́ máa ra bàálù, kẹ́ máa ra ọkọ̀ ńláńlá, kẹ́ máa kọ́lé ńlá fáwọn olóṣèlú àtàwọn òṣìṣẹ́ ìjọba àgbà. Ṣùgbọ́n kí aráàlú kán rí jẹ, kán rí mu, kán rí lé gbé, kí àwọn ọmọ wọn lè lọ iléèwé, àwọn tó bá lọ iléèwé kán ríṣẹ́, bó tiẹ̀ jẹ́ kékeré iṣẹ́ kán máa rí yẹn ṣe, kán máa fi yẹn yí ọwọ́ padà. Ní tí wọ́n kà sí òṣèlú láyé àtijọ́ nìyẹn, ní tí a fi mọ Awólọ́wọ̀ sí nìyẹn, tá a fi mọ Ahmadu Bello sí nìyẹn, tá a fi mọ Ọ̀para sí nìyẹn, tá a ti mọ bí àwọn Ajásin, àwọn bíi Bọ́lá Ìgè, wọn bíi tẹ bá lọ káàkiri agbègbè bíi Jákàndé, tẹ bá lọ sí ọ̀dọ̀ àwọn tó kù bíi Ambrose Alli láti Ẹ̀bẹ́dẹ̀ ńgbà náà, àti Ayékòótọ́, Bísí Ọ̀nàbánjọ, Lábísí Ọ̀nàbánjọ ní ìpínlẹ̀ Ògùn, tí a mọ gbogbo wọn sí nìyẹn, àǹfààní aráàlú. Ṣùgbọ́n òṣèlú tá ń ṣe láyé ìsìn, òṣèlú wọn ni pé wọ́n á fowó ràbò lọ́wọ́ àwọn olùdìbò kan, wọn ò dẹ̀ ní àdéhùn kan fún àwọn tó kù. Àwọn á máa pa owó sí àpò ìjọba, wọ́n á máa parọ́ fún aráàlú pé kò sówó. Ṣùgbọ́n tẹ bá rí ìgbésí ayé wọn, ìgbésí ayé àwọn olóṣèlú, ìgbésí ayé àwọn òṣìṣẹ́ ìjọba àgbà, ìgbésí ayé àwọn ológun àgbà, ọlọ́pàá àgbà, gbogbo àwọn tó wà ní àkóso ọrọ̀ ajé wa, gbogbo wọn lára wọn dán, tán náwó lọ́tùn, tán náwó lósì, tán kówó pamọ́, tán ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn aráàlú nìkan ni wọ́n máa ń sọ fún pé ọrọ̀ ajé ò dáa. Ṣùgbọ́n mo ti sọ láti ìbẹ̀rẹ̀ pé irọ́ gbáà ni. Kò sí tí ẹ lè ṣe ọ̀ tí a lè ṣe sọ́rọ̀ ajé wa, kò sí àdúrà tá a lè gbà sí ọrọ̀ ajé wa tó máa yí nǹkan padà Tí ò bá sí pé ká fi àwọn èèyàn sí ipò tán ní ìfẹ́ aráàlú, tí wọ́n lójú àánú, tí wọ́n ṣẹ̀ lóòótọ́. Torí owó tá à ń pa ń sìn ó ju ti tẹ́lẹ̀ lọ. Ọrọ̀ ajé wa ó tóbi ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo ohun tá à ń ní sìn ó ju ti tẹ́lẹ̀ lọ. Tẹ́ bá ní kọ́lọ́run fún wa sí, èyí táwa ní sìn ńkọ́ la fi ń ṣe? Kàkà pé àsìkò kan wà, wọ́n sọ pé a ní ẹ̀rọ láti ṣe epo rọ̀bì ká lè máa fi sínú ọkọ̀. Nígbà tó pẹ́, gbogbo owó ìlú wọ́n kó fún àwọn kan, wọ́n ní kán máa fi ṣe ẹ̀rọ náà. Nígbà tí ẹ̀rọ náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, owó epo ó tún wọ́n ju tẹ́lẹ̀ lọ. Ìyẹn sọ fún yín pé kì í ṣe pé kò sówó, kì í ṣe pé kò sí ọrọ̀ ajé, kì í ṣe pé kò sí oúnjẹ, ṣùgbọ́n wọ̀nbílí kí wọ̀nbíà àti àwọn tó wà nípò àgbà kí wọ́n kó gbogbo nǹkan sẹ́nu, ká kó gbogbo sápò, ibi tí nǹkan ti ń bàjẹ́ nìyẹn. Ibi tó yẹ ká gbàdúrà sí nìyẹn, ibi tó yẹ ká fẹnu sí nìyẹn. Ṣùgbọ́n awuyewuye ọ̀rọ̀ pé ọrọ̀ ajé, kò sí ọgbọ́n tó fi ṣe ọrọ̀ ajé ní àgbáyé tí àwọn ọpọlọ àwọn aráàlú Nàìjíríà ò mọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n oríṣiríṣi la ti gbé jáde tó jẹ́ pé àwọn náà máa ń ṣe ọrọ̀ ajé fún àwọn ìlú míì tí ò ní ẹ̀kọ́ tó tó yẹn. Tó alọ́gbọ́n, alóye, ṣùgbọ́n tá à ní ìwà àti àánú òun ni àní tó ba gbogbo ọrọ̀ ajé wa jẹ́ náà nìyẹn.
Ẹ ṣé, a dúpẹ́. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Nígbà tí a bá padà dé, a ó máa tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ̀yin alẹ́, ẹ ó sì láǹfààní láti pè wọlé kí ẹ bá lè dá sí àwọn ọ̀rọ̀ tí a ti mẹ́nu bà. Ẹ má yí kúrò níbẹ̀, ètò yìí, ètò wa, Ìjẹ́ ti Gbọ́ ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètò yín, ètò wa, Ìjẹ́ ti Gbọ́ ń tẹ̀síwájú. Ẹ̀yin, gẹ́gẹ́ bí a ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, ẹ̀yin alẹ́ láǹfààní báyìí láti máa pè wọlé kí ẹ lè dá sí àwọn ìròyìn tí ó jáde láwọn ìwé ìròyìn eléyìí tí mo kọ́kọ́ kà lẹ́ẹ̀kan, àbí lórí ìjíròrò wa pẹ̀lú àlejò wa. Bákan náà, ẹ láǹfààní láti pè kí ẹ sì kí gbogbo ará ilé tó kù kú àjọ̀dún òmìnira torílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ nọ́mbà tí ẹ ó máa pè náà ni ó wà ní ojú ẹ̀rọ móhùnmáwòrán yín. Tí ẹ bá ti pè, ẹ dákun, ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ yín tàbí kẹ́yìn sílẹ̀ pátápátá kó má bàa ṣe ìdíwọ́ fún wa ní orí ètò láàárọ̀ tòní. A ó máa retí ìpè yín. Ẹ kó tó di pé ẹ̀yin alẹ́ bẹ̀rẹ̀ sí ń pè wọlé, àlejò wa lórí ètò nípa ìrónilágbára àwọn ọ̀dọ́ etí ààrẹ Tinubu tí wọ́n mẹ́nubà nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ láàárọ̀ tòní. Ààrẹ mẹ́nubà àwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan láti rí i dájú pé ìrónilágbára wà fáwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni èrò yín lórí àwọn ètò wọ̀nyí tíjọba àpapọ̀ gbé kalẹ̀? Ǹjẹ́ àwọn ètò yìí yóò tiẹ̀ nípa rárá lórí ayé àwọn ọ̀dọ́ ní Nàìjíríà?
Ní àwọn ọ̀dọ́, ní tí àwọn ọ̀dọ́ fẹ́ ni kí ìjọba fún wọn ní ẹ̀tọ́ wọn. Tá a bá bí àwọn ọmọ ìkókó, ẹ̀tọ́ ọmọ ìkókó ni pé ká bí wọn sí ilé tí àǹfààní wà, tí ìyá àti bàbá níṣẹ́ lọ́wọ́, tán ní ọrọ̀ ajé tiwọn, tí wọ́n á máa tọ́jú ọmọ wọn, tí a fún àwọn ọmọ ní Oríṣiríṣi àjẹsára oògùn láti ìbẹ̀rẹ̀ ayé wọn tí àwọn àìsàn ní àwọn ní ìkókó. Tó bá dé àti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, ká fún wọn ní ilé ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ láti jẹ́lé-ó-sinmi títí dé yunifásitì, kí wọ́n kọ́ ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́, kí wọ́n kọ́ ẹ̀kọ́ tó nípọn. Tó bá di àsìkò tó yẹ kán ṣiṣẹ́, tó bá ti ṣe àgùnbánirọ̀ tán, kí iṣẹ́ máa dúró dè wọ́n, ká fún wọn níṣẹ́. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, ká fún wọn ní owó tí á tó wọn láti fi tún ẹbí tiwọn náà ṣe. Nǹkan táwọn ọ̀dọ́ fẹ́ kò jù yẹn lọ. Kí ọ̀rọ̀ agbófinró, kí wọ́n má fi agbófinró ṣe jàǹbá fáwọn ọ̀dọ́ aráàlú, kí ìlú kó rọgbọ. Tí àwọn ọ̀dọ́ fẹ́ kò jù yẹn, kò dẹ̀ ju pé ká fún wọn ní
Ẹ jọ̀ọ́, jẹ́ sáré pé ìpè yìí. Hello, ẹ káàárọ̀.
Ká fún wọn.
Ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ sún kúrò nídìí ẹ̀rọ náà.
Inú ilé mi direct.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ̀kọ́ ẹ̀kọ́ ìtàkùn àtótónu.
Ẹ ṣe àdúpẹ́, á kú òmìnira tọjọ́ tòní.
Òmìnira pọ̀ rẹpẹtẹ. Ẹ bá wa sọ fún ìjọba, ebi ń paráàlú, ebi ń paráàlú, nǹkan rẹgbọ, kọ́ pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́, kọ́ pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́, táwọn ibẹ̀ yé fẹsẹ̀ làgbòrò kiri. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dẹni tó ń mu oògùn àdó olóró. Ẹ bá wa sọ fún ìjọba kọ́ pèsè iṣẹ́ gidi, kọ́ dá àwọn ilé iṣẹ́ kéréje kéréje táwọn ọ̀dọ́ wọn fi lè. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀, òun lè súnmọ́ mú yẹ́yá lò. Ẹ ṣeun o, ẹ bá mú bá a sọ fún ọ. Àǹtí àná lápọ̀ àwọn òyìn láti lu Yólà, àlàáfíà o.
Ẹ ṣé àdúpẹ́. Àlejò wa, ẹ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín.
So bí àwọn tán pè láti ilé ṣe sọ, kò sí ìpàdé tí ó yẹ kí ìjọba bá àwọn ọ̀dọ́ ṣe fún odindi oṣù kan. Àwọn ọ̀dọ́, ṣé àwọn ọ̀dọ́ tí ò lówó lọ́wọ́, táà níṣẹ́ lọ́wọ́, táà rí ilé gbé, táà rọ́nà yà, á wá sí Àbújá láti wá máa ṣèpàdé? Ọ̀dọ́ mélòó ló lè wá sí Àbújá? Tí gbogbo àwọn ọ̀dọ́ bá jáde sí Àbújá, Àbújá ò lè ká
Ẹ dákun, ẹ tún jẹ́ àtúntò pẹ̀lú mi. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀mí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ti wà lórí ètò. A kú àjọ̀dún òmìnira tọjọ́ tòní.
Àjọ̀dún ni o.
Èwo lẹ fẹ́ dá sí láàárọ̀ tòní? Ẹ bá wa dárúkọ yín, ibi tẹ́ ti ń pè.
Tó Kúnlé ní sọ̀rọ̀ láti Ṣakí látọ̀yọ́ State.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Tó ẹ dákun, ẹ bá wa bẹ̀ pírẹsidẹ̀ntì wa, kò sí ètò ààbò fá. Ẹ̀dájú Ọ̀yọ́ State wa, òǹkálukú lóko mọ́, àwọn bòròró yìí kí òǹkálukú lóko, bí wọ́n ṣe ń sáyẹn ládàá bẹ́ẹ̀ wọ́n ń pààyàn. Kò sí ètò ààbò kẹ́kẹ́. Ààbò tí wọ́n ń pé tí pírẹsidẹ̀ntì wa ń sọ lónìí pẹ̀tò wípé a kó ọdún òmìnira pé ààbò ń bẹ, kò sáàbò. Wọ́n sì tán jíyàn gbé, wọ́n tó jíyàn gbé bẹ́ẹ̀ wọ́n gbowó ẹ̀sáàbì ní Ọ̀yọ́ State wa yìí, ní Ṣakí wa yìí. Tó àgbèrè lóko, tágbẹ̀ báyìí ti lóko tí ò sí ètò oúnjẹ, kò sí kẹ̀kẹ́, epo gẹ gbogbo ẹ̀ kò sí rọrùn kẹ́kẹ́. Ẹ̀sìn wá ní ọ̀dọ́ ìní jáde bá náà ní àwọn yahoo olè nǹkan nǹkan gbogbo náà ló fi pọ̀ káàkiri kí. Ìwà àbàjẹ́ ti pọ̀. Ẹ dákun, ẹ bá bẹ pẹ́sidẹ̀ntì wa tí wọ́n bá ń gbọ́, torí gbójúmọ́ bàbá tó jókòó ti ní gbogbo àwọn náà ń sọ, ẹ̀yin náà ń sọ, wọn ò gbọ́rọ̀ wa fá. Kọ́lọ́n kádàrá kọ́lọ́n wọ lóòní ọdún ọ̀jọ̀ ọ̀tá ń ṣe lónìí, kọ́lọ́n jí wọ́n gbọ́rọ̀ wa o, ibi ń pa wá gidi gan ni. Tó ẹ kú ètò, Ọlọ́run ọmọ tẹ̀yìn síwájú.
Ẹ ṣeun. Hello, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
So ọ̀rọ̀ tá à ń sọ ń bí ni àwọn aráàlú náà ń sọ. Kò sí àròyé tó pọ̀ jù lórí ọ̀rọ̀ fọ́tò. Lúkàkú ló máa fojú ara ẹ̀ rí àwòrán náà. So ibi tó lọ nílùú yẹn, ọ̀rọ̀ wọn ọ̀dọ́ láti kó wọn jọ síbì kan, ọ̀dọ́ mélòó Ló lè wá sí Àbújá. Ìtọ́ yẹ kán ṣe fún ọ̀dọ́ ni pé kán fún wa níṣẹ́ níbi tó bá wà. Tó wà ní wá tó wà nílé ìwé, kán fún wa ní ẹ̀kọ́ tó dáa, kán san owó tó nítumọ̀ fún àwọn olùkọ́ àti àwọn ọmọ kéékèèké, kán ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ tó dáa. Àwọn tó bá jáde ní ilé ìwé, wọ́n jẹ́ kán rí iṣẹ́ ọwọ́ ṣe, wọ́n dẹ̀ rí tí ó lè mú àǹfààní bá gbogbo ẹbí. Tí ọ̀dọ́ fẹ́ nìyẹn.
Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, lórí ìrónilágbára àwọn ọ̀dọ́ náà ni a ṣì ń sọ̀rọ̀ lé lórí, ni a ṣì ń jíròrò lé lórí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, àwọn náà ni wọ́n pọ̀ jù nínú àwọn tí ó ń ṣe ìwọ́de ní òní. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò Ìjẹ́ ti gbọ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Mr. Oyetombi Adéwálé ni láti ìlú Ìlọ́ra ní Ọ̀yọ́ State.
Ẹ káàbọ̀ sórí ètò, a kú àjọ̀dún òmìnira.
A kú àjọ̀dún òmìnira o.
Ẹ ṣeun, a dúpẹ́.
A kú àforítì, a kú àfaradà o. A kú bí orílẹ̀-èdè ṣe rí sí gbogbo wa ń faradà o. Ṣé rí ọ̀rọ̀ ní tẹ́ ẹ sọ, ṣùgbọ́n ẹni tí ó sọ wà, ẹni tí ó gbọ́ ni ò sí. Ṣé rí gbogbo àwọn tí a yàn gẹ́gẹ́ bí aṣojú wa, ìfẹ́ ìmọ̀ tara ẹni nìkan ó ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Wọn ò sì ṣe àwọn tí wọ́n gba òmìnira ìfún wa tó jẹ́ gẹ́gẹ́ bí àwọn bàbá wa Awólọ́wọ̀, bí àwọn Àsìkúè àti bẹ́ẹ̀ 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 lọ. Orílẹ̀-èdè yìí sì ní a kórìíra òtítọ́. Ẹni tí bá ń sòtítọ́, orílẹ̀-èdè ò ní nífẹ̀ẹ́ sí àfẹni tí bá ń parọ́. Ṣùgbọ́n mo fẹ́ ká ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo wa náà là á dìtàn. Bí àwọn tí wọ́n gbọ́ òmìnira ẹ̀ fún wa bí wọ́n ṣe dìtàn, òun náà ni gbogbo wa náà ó dìtàn. Kí ni wọ́n wá fẹ́ sọ nípa tèmi? Kí ni wọ́n fẹ́ sọ nípa tiyín? Tó ẹni tó bá ní ọba tó jẹ nílùú tòrò, orúkọ rí ò ní parọ́ láéláé. Ohun tó tó jẹ náà sílùú tó tòrò ń dàkejì, orúkọ rí ò ní parẹ́ láéláé. Ẹ wò bí àwọn tí wọ́n lu jìbìtì ní orí ẹ̀rọ ayélujára bí wọ́n ṣe pọ̀ lọ jáǹtìrẹrẹ nígbà tí òṣìṣẹ́ tí nǹkan ò rọrùn, oníkálukú ló pè wá way out yóò fi rí ilé ayé gbé. Òun ni kí ni ń jẹ́ jìbìtì orí ayélujára tẹ́lẹ̀? Kò sí. Bọ́mọ bá jáde ìwé 10 nígbà kan, iṣẹ́ ò ti bóde. Béèyàn bá jáde, ẹ̀wọ̀n gbogbo graduate tí university ń produce ní ìsìn. Àwọn ìjọba wa, àwọn gangan ni wọ́n jẹ́ sámà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n ń tàn wá. Tí wọ́n bá gbààyàn, wọn ò ní sanwó. Ojú tí wọ́n bá fi gbà á, òun kọ́ ni wọ́n lò tó sì gbà lórílẹ̀-èdè tí gbogbo wa tá a jọ wà ń bẹ̀. A ní àyàn àwọn aṣojú, báwọn aṣojú bá débẹ̀, ìmọ̀ tara ẹnìkan nìkan ni wọ́n lọ máa béèrè, wọ́n lọ máa béèrè káàdì dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tí n ta ní kí wọ́n lọ sínú. Ẹ jẹ́ kó ní kálukú wa ká ronú wa, ká rà àdọ̀fẹ́ wa, ká ronú pé bí ìwọ bá pé àwa ti là, àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ńkọ́? Kí ni àfojúsùn àwọn ọmọ yìí? Ẹ kò ní bàjẹ́ fún yín o.
Ẹ ṣeun.
Ẹ mọ̀ mọ̀ wí o.
Àmín.
Yóò mú kí àlejò wa, àjíǹde ara ọmọ jẹ́ o.
Àmín.
Ẹ ra àánú gbà o, kò ní bàjẹ́ o. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà lórí ètò.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, a kú àjọ̀dún òmìnira Nàìjíríà.
A dúpẹ́ púpọ̀ o.
Ẹ bá wa dárúkọ yín àti tẹ̀ tí ń pè.
Orúkọ tèmi ni Lukman láti Ìlọrin ní Kwara State.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tọ́, ọ̀rọ̀ nípa Nàìjíríà, tàbá ní kò sú wa, irọ́ la pa. Kí ló dé? Aláwọ̀ aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin, àwa rí òfin kan gidi kan tó gbé jáde fún wa. Ọ̀rọ̀ tí bàbá yìí bá wa sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ pé ọ̀gbọ́n lè kó sí wálẹ̀ làwa mẹ̀kúnnù bí pé ó sọ fún wa. Ebi wọn pàlú, ògbòlú ké, ó sunkún. Ta ló lè gbóyàwó àtọmọ mọ́lẹ̀?
Gbogbo àwọn gómìnà wa tó láwọn fún òkú àròjútó ẹnìkan wọn kí wọ́n ló dé. Ṣé ẹ̀ṣẹ̀ nípa ìdìbò fún ọmọ ẹ̀yà wa ṣẹ́ṣẹ̀ ni? Bàbá tó jókòó tí ń lẹ́gbẹ́ o, Ọlọ́run ló dà fún wọn. Èyí wọ́n rò pé kí ló dé tí ń dìbò fún bàbá yìí, ọmọ báyìí, kí ló dé tí Nàìjíríà wá rí báyìí? Ẹ dákun, ẹjẹ́ àdìde wa. Kí ló dé? Oúnjẹ àríjẹ, oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ẹ dákun, ẹ bá bẹ àti gbogbo tó wá ní pé ẹ̀ṣẹ̀ wa ló bá pọ̀ tó báyìí. Ẹ̀yin náà wo minimum wage kó o sọ nísìnyí ní Kwara State, àwọn òrí minimum wage 30,000 láti gbà. Àwọn wọ mọ́tò ní ẹlòmíì tí wọ mọ́tò kan fi tẹ́ ní ₦2,000. Ẹ bá mi fi rúṣù. Alọ́mọ tí ó jẹun lé, aníyàwó, anímọ̀lẹ́bí, àwọn náà fúnra wa, àwọn gbégbé ayé ìnira. Ayédàkùn, ẹ máa dọ́gba ọjọ́ kan yóò ẹ máa bẹ̀wọ̀ wọn lọ́wọ́ pẹ̀lú wa.
Ẹ ṣeun. Ẹ jẹ́ afẹ́ lómi láàyè. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, a kú àjọ̀dún òmìnira.
Ẹ káàárọ̀.
Ẹ bá dárúkọ yín àti tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Waheed Adéyẹyè.
Láti bo?
Láti Ìjọra.
Èwo lẹ fẹ́ dá sí láàárọ̀ tòní?
Tí mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí, ó lágbára gan. Tí ẹ lè bá wa sọ fún wa, ẹ bá wa sọ fáwọn ìjọba wa, ebi ń paráàlú. And then gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé wọ́n ní wọ́n ṣe ìwọ́de, wọn ò ṣe ìwọ́de, ìwọ́de yẹn gangan gangan, ó yẹ kí àwa aráàlú gbogbo ká mọ̀ pé yẹ ká bá ṣe ìwọ́de, àwọn ìjọba wa wá mọ̀ pé yẹ ebi ń paráàlú. Because bá a ṣe ń ba lọ yìí, tó bá jẹ́ pé ìjọba gangan wọ́n jáde síta, wọ́n á rí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí, wọ́n á mọ̀ pé yẹ nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa o, nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa gidi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá a ṣe ń táwọn Kaftan TV yìí náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn, ebi ń paráàlú gidi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ àlejò wa lórí kó tó di pé a ó máa lọ lórí ètò yìí, lẹ́ẹ̀kan ẹ mẹ́nuba àwọn ọ̀nà léyìí tí àwọn aráàlú èyí tí ó yẹ kí wọ́n fi lè máa mú ìṣàkóso bí ó bá kù díẹ̀ káàtó fún àwọn ìjọba ní gbogbo ẹ̀ka. Àwọn ọ̀nà wo lẹ lérò pé aráàlú ni wọ́n lè gbà láti rí dájú pé wọ́n rí dájú pé gbogbo ìjọba ni wọ́n ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ? Bákan náà, àwọn ọ̀nà wo lẹ lérò pé ìjọba lè gbà láti dájú pé àkóyawọ́, ètò olóyìnbó ń pè ní transparency, pé ó wà tí á sì fojú hàn fún gbogbo aráàlú láti rí?
Àwọn aráàlú ló níjọba, kò sẹ́ni tá bí síjọba. Kì í ṣe ọ̀rọ̀ lọ́balọ́ba tó yẹ pé bíbí la fi ń jẹ. Tó bá jẹ́ tòṣèlú, àwọn aráàlú ló máa ń yànyàn síbẹ̀. Ẹ̀ tó bá yàn síbẹ̀ ló lè ṣèjọba. So ọ̀dọ̀ àwọn aráàlú ló ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé ká máa dìbò, ká máa tàbò, ká máa gbowó ká tó dìbò, ẹ̀ṣẹ̀ tó tó yẹn ò sí. Ká máa yíbò láti yí ọ̀rọ̀ àwọn aráàlú padà, ẹ̀ṣẹ̀ tó tó yẹn ò tó kò sí. Ìta máa àkóso tá a gbọ́dọ̀ gbà ní àkóso bá a ṣe máa ṣe ọ̀rọ̀ ìbò wa, tó jẹ́ pé àwọn aráàlú wọ́n á fetí sílẹ̀, wọ́n á gbọ́ àlàyé àti ètò tí àwọn olóṣèlú fẹ́ ṣe, wọ́n á fi tọkàntọkàn àti òótọ́, wọ́n á lọ dìbò fẹ́ni tá mọ̀ pé á ṣe àǹfààní fún ìlú. Ṣùgbọ́n ẹni tó bá fi ọ̀rọ̀ pé kóun gbowó, kóun lu jìbìtì ìbò, kóun gbowó sápò, èyí táwọn máa ń pè níbì kan bíi dìbò kó sebẹ̀, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ ta ìbò yín, ẹ ti ta kádàrá yín nìyẹn. Àti kádàrá yín nìkan kọ́, ẹ ti ta ti àwọn ọmọ náà. Bẹ́tẹ̀ ń ṣépè fún wọn, Bẹ́ẹ̀ ń bínú sí wọn, tẹ́ ẹ̀ ń ṣọ̀fọ̀ fún wọn, ìyẹn ò lè ṣiṣẹ́ torí ẹ ti ta ìbò yín, ẹ ti tà á fún wọn. Láyé tAwólọ́wọ̀ tá à ń rántí, láyé àwọn àtijọ́ tá à ń rántí, wọ́n á ń ta ìbò ńgbà náà. Àwọn aráàlú máa ń fòótọ́ dìbò ni. Wọ́n á dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, wọ́n à ń gba àǹkàrá lọ́wọ́ àwọn olóṣèlú, wọ́n à ń gba oúnjẹ lọ́wọ́ àwọn olóṣèlú. Wọ́n máa ń fowó aráàlú ṣiṣẹ́ fún ẹgbẹ́ tó bá dáa ni. Wọ́n fi ń pè ńgbà yẹn nílẹ̀ Yorùbá, wọ́n pè ní Afẹ́nifẹ́re. Wọ́n pè pé àwọn tó bá fẹ́ èèyàn fẹ́ rere la máa ń tẹ̀lé. Nǹkan tí wọ́n kà sí ńgbà náà nìyẹn. Ní òkè Ọya bẹ́ẹ̀ náà ṣe ṣe, nílẹ̀ àwọn Yíbò bẹ́ẹ̀ náà ṣe ṣe, àti ní gúúsù káàkiri. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn aráàlú tá ń ṣépè fún àwọn olóṣèlú, àwọn náà wá ń ta ìbò tiwọn. Tá bá ṣèpàdé lórí ọ̀rọ̀ olóṣèlú, tí ẹni tó bá pèpàdé yẹn ò bá fún wọn lówó, tí ò fún wọn lóúnjẹ, tí ò fún wọn lówó ọkọ̀, tí ò fún wọn ní rìbá, wọn à ní jáde. Wọ́n fi òṣèlú sílẹ̀ sọ́wọ́ àwọn olóṣèlú. Àwọn olóṣèlú ayé ìsìn, àgàgà àwọn tó wà níjọba ńsìn, wọ́n kà á sí òwò ni, pé wọ́n ń ṣòwò, wọ́n ń jèrè ni, pé wọ́n á kó owó àwọn jáde, wọ́n á fi owó yẹn ṣe òṣèlú. Táwọn bá wọlé tán, wọ́n á kó owó ńlá jáde pẹ̀lú èrè. Kò dẹ̀ sí bí wọ́n ṣe lè kówó yẹn jáde láì fìyà jẹ àwọn aráàlú, torí owó tó yẹ ká fi ṣe ẹ̀tọ́ fún àwọn aráàlú, owó náà ná máa ń kó láti máa fi ṣe ọ̀rọ̀ ìṣòwò ìbò tán ń ṣe. Ó yẹ kí àwọn aráàlú mọ̀ yẹn, kì í ṣe tó fi pamọ́ fẹ́nì kankan. Ó yẹ káwọn aráàlú mọ̀ yẹn. Tí àwọn aráàlú bá yí padà, táwọn olóṣèlú rí i pé àwọn aráàlú ò gbowó mọ́ o, wọn ò dẹ̀ gbóúnjẹ mọ́ o, ẹ dẹ̀ lè fún wọn ní kẹ̀kẹ́ o, kẹ́ lọ ṣe ìlú kó dáa ni àwọn aráàlú. Láyé ìgbà tí tàwa lọ́dọ̀ọ́, tá a bá lọ sílé ìwé, tá a bá ti forúkọ lẹ̀ pé a fẹ́ kàwé, ìwé tá a máa kà, ìwé tá a máa fi kọ nǹkan, ìwé tá a máa fi ṣèdánwò, gbogbo ẹ̀ ná máa kó fún wa nílé ìwé náà. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn olóṣèlú wọ́n kówó ìlú jẹ, wọ́n wá mú orúkọ ara wọn àti àwòrán ara wọn, wọ́n wá fi ṣe ìwé bíi méjì mẹ́ta kan, wọ́n á kó lọ sígboro, wọ́n sọ pé àwọn á ṣe aráàlú lóore. Wọ́n fowó àbú ṣe àbú lálejò tí ìyà fi jẹ àbú tán. So tá bá yàn yẹn, tá bá ṣe yẹn tán, dé àwọn tó wà níjọba fẹ́ kọ́ mọ̀ pé owó aráàlú kò ṣeé kó jẹ o. Ẹni tó bá kó aráàlú jẹ, ó ń kó èpè fún ìrandíran tiẹ̀ nìyẹn. Owó yẹn àìsàn náà máa fi ń wò. Wọ́n lè rò pé àsìkò wà tó jẹ́ pé bóyá àwọn ń rówó pa, àwọn ń wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ńlá, àwọn ń wọ bàálù, ṣùgbọ́n ìgbẹ̀yìn ayé wọn kì í dáa torí wọ́n máa kúrò níbẹ̀. Ẹlòmíràn á wá, á tún kó jìbìtì tiẹ̀ wá. Nígbà tá bá rìn lọ lójú ọ̀nà, wọn à ní ní ọ̀nà láti gbà. Ẹlòmíì bó ṣe jẹ́ ipò pàtàkì tó, inú kòtò ná máa ń gbé òkú ẹ̀ jáde nítorí pé mọ́tò wọn ó já sí kòtò, ọ̀nà tí ò dáa. Ẹlòmíì òkè òkun ná ti lọ ń ṣe, wọ́n máa ń gbókùú wọn wálé torí wọ́n lọ ṣe ìwòsàn ní òkè òkun.
Ló draft policy tí bàbá Awólọ́wọ̀ lò. Ara wọn lọ ọba Olúbàdàn Ìbàdàn gbà yẹn. Gbogbo wọn báyẹn báyẹn ni wọ́n fi ọwọ́ ti bàbá Awólọ́wọ̀ lẹ́yìn tí wọ́n dẹ̀ rí pé ó ṣe àṣeyọrí. Ṣùgbọ́n ní àkókò ìsìn yìí, a ó rí i pé ẹni tó bá jẹ́ ọ̀daràn, òun gan-an ni àwọn aráàlú ń gbóríṣùbà fún. Tó o bá mọ̀yàn pa, tó o mọ̀yàn, tó o mọ̀rọ̀ pa, tó o mọ èké ṣe, tó o lè náwó yàfùyàfù, òun kò bá àjòwò ẹ̀jẹ̀, kò bá àjòwò aráàlú náà lójú kó, kò bá sì jẹ́ pé ẹ̀tọ́ wọn ló gbà tó ń fi lé wọn lọ́wọ́, ìwọ náà ni wọ́n máa ṣe ráńkà dìde fún, ìwọ náà ni wọ́n máa gbóṣùbà fún. Ìjọba tá a wà ń bẹ̀ yìí, á rí i pé ẹni yìí ó bribe ara ẹ̀ wọlé ni, ibìkan ló sì ti mówó jáde. Owó tó sì mú jáde yẹn tó ń ná bí ẹjọ́ yẹn fowó ṣe òwò ni, yóò fẹ́ rówó ẹ̀ padà, yóò sì fẹ́ rí géènì. Torí àwọn tí ó ya lówó náà, àwọn náà fẹ́ gba géènì, òun náà sì fẹ́ ní nǹkan kan lápò, nítorí pé ó ní lé ọkàn ní pé lọ́jọ́ iwájú òun náà ṣe, òun náà lè dìbò fúnra wọn. Gbogbo àwọn wàhálà tí ó ṣẹlẹ̀ nìyí, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí Ọlọ́run kó gba ìṣàkóso. Ọdún àwọn ènìyàn náà a ní ojúṣe tiwa. Kí ni ojúṣe wa? Èkíní, ẹ má jẹ́ ká ta ìbò ní àkókò tó bá yẹ ká dìbò. Ẹ má sì jẹ́ ká fi ẹ̀sìn ṣe ní àkókò tá a bá fẹ́ dìbò. Ẹ má jẹ́ ká lu ẹ̀yà láti fi lè dìbò. Ẹ bá wò ní Amẹ́ríkà, wọn àti béèrè state téèyàn ti wá. Tó bá parí fọ́ọ̀mù jáde pé ẹ̀ yóò afẹ́ fi fún àwọn aráàlú lẹ́tọ̀ọ́ o. Kò sẹ́ni tí ó béèrè pé state tó di wá, kò sẹ́ni tí ó béèrè orúkọ fádà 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 rẹ̀. Ní Nàìjíríà lẹ́yìn tí máa gbọ́ middle name, your mother name, your grandmother name, all this one. Kò rí bẹ́ẹ̀ lu àwọn òyìnbó pé iṣẹ́ wà nílùú, ṣùgbọ́n àwọn ará bíi náà kó sẹ́ lọ tó ìlú òkèèrè tí wọ́n wá ń ta iṣẹ́ ìpadà fún wa. Ẹ wo irú tí ilé epo tó ló wà nílùú òkèèrè tó ti lọ epo wá Nàìjíríà. Ilé epo wá Nàìjíríà ò sì ṣiṣẹ́. Ilé iṣẹ́ kan bẹ lábẹ́ òkúta, wọn ti ná ọ̀pọ̀lọpọ̀ owó síbẹ̀. Ilé iṣẹ́ yìí tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́, táwọn èèyàn bá ṣiṣẹ́ bẹ̀rẹ̀ rárá, lẹ́yìn yẹn bíi 100,000 ó ṣiṣẹ́ bẹ̀. Ẹ wo irú àwọn ilé iṣẹ́, àwọn tó lọ léèwé bíi technical college, bíi University of Technology kan bá rí bí ìṣiṣẹ́, ṣé Nàìjíríà ò ní dáa? Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́. Ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ fún yín, machine tá à ń lò ní èsì ní Nàìjíríà àbí ní toothpaste, most of it láti Ghana náà ti ń kó wá. Nàìjíríà ṣe ń send ọmọ rẹ̀ lọ sí Togo, Republic of Benin láti lọ kàwé, láti padà bọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a ti ní yunifásitì. Ṣe pé ní gbogbo Áfíríkà ń gbà yẹn, University of Ìbàdàn ló kọ́kọ́ jẹ́ àkọ́kọ́. Kí ló ṣe àwọn yunifásitì? Kí ló ṣe àwọn lecturer wa? Kò sí nǹkan kan tó ṣe wọ́n. Ẹ̀tọ́ wọn tí wọ́n ń gbà lọ́wọ́ wọn ni. Lecturer míì kò lè rán ọmọ rẹ̀ lọ yunifásitì.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́.
Àwọn olórí ẹlẹ́sìn wa náà tó wà nínú ìṣòro tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun.
Kí Ọlọ́run kó gbà wá. Àwọn olórí ẹlẹ́sìn wa, àwọn náà wà, wọn ò fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fáwọn ará bíi mọ́, wọn á lọ fowó dí wọn lẹ́nu. Ẹnu jẹ́ dodo, ẹnu òṣòdodo mọ́. Kí Ọlọ́run owó ṣàánú fún wa nígbà tá a bá ìwòye ọdún tí ń bọ̀, kọlọ́run ajé á rí ìyípadà.
Ẹ ṣeun. Àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ agbépè kan sí i kó tó di pé a ó máa lọ. Hello, ẹ káàsán, ẹ ti wà lórí ètò. Ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín tàbí kẹ́yìn sílẹ̀ pátápátá. Hello, a kú àjọ̀dún òmìnira. Ẹ bá wa dárúkọ yín àti tẹ́ ẹ ti ń pè.
Alájà Ọlárẹ̀wájú ló ń sọ̀rọ̀ láti orílẹ̀-èdè wo.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀sìn ẹ̀sìn à ń gbádùn gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń bá wa sọ látàárọ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Àṣọpọ̀ ọdún láyé.
Àmín.
Níta rò nípa ààrẹ wa láàárọ̀ tó máa sọ nípa ìwọ epo tó ń dá wàhálà tíkẹ́ẹ̀tì gbogbo nǹkan wọn láwọn gbà epo a máa wá solution láti wálẹ̀ nínú gbogbo àwọn Nàìjíríà tó. Ẹ wo epo 650, gbogbo ayé pariwo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ à ń pariwo pariwo gbogbo kan wọn ó tó 1,000 plus nísìnyí. Ẹ wà kó sẹ̀mó tààrà ní 3,000 tẹ́lẹ̀, ó 70,000 báyìí, ráìsì 23,000, ó ti gbọ́dọ̀ plus báyìí. Tó ń gbọ́dọ̀ lọ Nàìjíríà yìí, ó ti sú ogun kálukú o, kọ́nà ọba wọn lè pa wá.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣe gan.
Ẹ ṣé.
Nígbà tí a ó máa parí ètò báyìí, àlejò wa, ẹ bá wa kádìí ọ̀rọ̀ yín lẹ̀ kí ẹ sì bá wa dágbére fún àwọn aráalé. Hello. Ó dáa, a ò ní rí jù báyìí lọ lórí ètò ní òní. Ibi náà ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ dúdú ẹ̀yin aráalé tí ẹ darapọ̀ mọ́ wa ní òní. Ẹ láṣẹ Ọlọ́run Ọba, ọ̀pọ̀lọpọ̀ irú ọdún òní náà ni a ó ṣe lókè èèpẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà yóò dára, yóò tùbà, yóò tùṣẹ. Títí dìgbà míì táwọn máa pàdé náà ni èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwápọ̀ Ògúnníyì dágbére fún pé ká tún fìrè ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ni ojú ayé ò máa rí ní ìdodo ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.